Ó dó mi, mi ìdó ẹ, mi ìdó ẹ, ó dó mi, mi ìfẹ́ ẹ, ó fẹ́ mi, mi ìdó ẹ, ó dó mi, ó dó mi, mi ìdó ẹ, mi ìfẹ́, ó fẹ́ mi, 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 mi ìdó ẹ, ó dó mi, mi.
Ah, ẹ bẹ̀rù obìnrin o. Ń mú àwọn àṣírí kan wá fún yín, ń play gbogbo fídíò náà fún yín, ibi tí Aisha Raji tó ti sọ pé òun àti Austin Emmanuel àwọn ò fẹ́ra, bákan náà àwọn ò jọ ní nǹkan kan papọ̀. Ǹjẹ́ lóòótọ́ ló ń sọ àbírọ́ ni? Ah, ń tú àwọn àṣírí kan fún yín, ṣùgbọ́n ẹ lọ́ọ́ mọ̀ lónìí pé àwọn akọni ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn, obìnrin wọn fi mú wọn. Kódà ẹ̀yin náà mọ̀ tán Samson alágbára, èyí ò nínú Bíbélì, obìnrin wọn fi mú. Ẹ mọ̀ tán Àfọ̀njá, obìnrin wọn fi mú. Oyènúsì ńkọ́, alágbára tí mọ́ digunjalè ńgbà náà, obìnrin ni wọ́n fi mú. Ẹ wá tún já wá sísàlẹ̀ pátápátá, gbogbo yín náà lẹ mọ̀ tán Abacha. Obìnrin wọn fi mú Abacha nígbà tí ọwọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá tí ò lè ká Abacha, obìnrin wọn dẹ sí i tó fi jẹ́ ápù. Ẹ wá má tún jẹ́ ń pọ̀ lọ́rọ̀ sí bàbácha tiẹ̀ ti kú. Gbogbo yín náà lẹ mọ̀ Nnamdi Kanu, eyín ọmọ Ìgbò, obìnrin wọn fi mú Kanu tí wọ́n fi rà mú. Ìwọ tó o bá jálágbára ayé tàbí tó o lówó tó ń rí gbà lò, bẹ̀rù obìnrin o. Ẹ má jẹ́ ń pọ̀ lọ́rọ̀. Kí nìdí tá a fi ṣe fídíò yìí? Torí Aisha Raji, torí fídíò tó ṣe ni. Ń mú àwọn evidence kan wá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fans mi, ẹ share fídíò yìí káwọn ènìyàn ó kọ́gbọ́n bẹ̀ pé ayé ni wọ́n ń pè lóbìnrin. Kí ló fàjà láàrin Aisha Raji àti Austin Emmanuel, àti pé ṣé wọ́n fẹ́ra tàbí wọn ò fẹ́ra? Inú fídíò lẹ́ẹ̀ ti gbọ́. Àti pé kí ló tún wáá fàjà láàrin Austin Emmanuel àti Ìtẹ̀lẹ̀ the Icon Kọ́lé Oṣó, my brother? Ẹ̀yin fans mi, ẹ share fídíò kó kanra lé kó kanra oko kí wọ́n kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Obìnrin, obìnrin, ẹ rí i pé mo tẹnu mọ́, ẹ bẹ̀rù obìnrin o. Mò ń bọ̀ náà, ẹ jẹ́ n kọ́kọ́ play fídíò Aisha Raji tó ṣe, tó ti ní òòdó mi ìlú ẹ àjọ ní nǹkan kan papọ̀. Mo wá ń padà bọ̀, ń wá ṣàlàyé àwọn nǹkan tí ò fún mú yín, ń tún wá mú fídíò Austin Emmanuel gangan wá, ibi tó náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé sẹ́ Aisha Raji àwọn jọ ní nǹkan papọ̀. Ah! Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù má bà mí. Ah, ẹ wo, mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ gbọ́ fídíò Aisha Raji, mò ń bọ̀, ẹ má tí ì lọ ibì kan, mo wà pẹ̀lú yín, gbé yín tàbáyé, yín gbé yín fògànà, yín jà yín tán better better, mò ń bọ̀ ná.
Ó dó mi, mi ìdó ẹ, mi ìdó ẹ, ó dó mi, mi ìfẹ́ ẹ, ó fẹ́ mi, mi ìdó ẹ, ó dó mi, ó dó mi, mi ìdó ẹ, mi ìfẹ́, ó fẹ́ mi, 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 mi ìdó ẹ, ó dó mi, mi ìdó ẹ, ó dó mi, mi ìdó ẹ, ó dó mi, ó dó mi, mi ìdó ẹ, mi ìdó ẹ, ó dó mi, ó dó mi, ó dó mi, ó dó mi, mi ìdó ẹ, ó dó mi, ó dó mi, mi ìdó ẹ, ó dó mi, mi ìdó ẹ, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, ó fẹ́ mi, ó fẹ́ mi, mi ìdó ẹ, mi ìdó ẹ, ó dó mi.
Ǹtẹ́ ẹ gbọ́ rí, ẹ gbọ́ lónìí. Ṣe é rí òṣèré orí ìtàgé obìnrin tẹ́ ń wò ó, eyín Aisha Raji, olóbáyé Austin Emmanuel jẹ́ nínú Nollywood industry. Ẹnu mi kẹ́ ẹ̀ ti gbọ́, ẹnu Austin Emmanuel gangan lẹ́ẹ̀ ti gbọ́ fúnra rẹ̀ ni mo fi sọ pé ẹni tí máa ń gbérí, tí ń ṣe dáadáa nú ayé, tí kò bá sá fóbìnrin, tí ò bá sá fóbìnrin, ayé rẹ̀ ó padà bàjẹ́ ni. Bó ṣe wà nú àkọọ́lẹ̀ nù. Báwo ló ṣe báyé Austin Emmanuel jẹ́? Ń mú interview kan wá fún yín nísìn níbi tí Austin Emmanuel gangan ti sọ pé lóòótọ́ lóòótọ́ lòun fẹ́ Aisha Raji, bó sì ṣe báyé òun jẹ́ nínú Nollywood, ó sọ nínú interview náà. Ẹ̀yin náà wàá fi jọ́ọ̀jì fídíò tí Aisha Raji ṣe pé lóòótọ́ àwọn ọ̀jọ́ ní nǹkan kan papọ̀. Ǹjẹ́ lóòótọ́ ni wọn ọ̀jọ́ ní nǹkan kan àbí wọ́n jọ ní nǹkan kan papọ̀? Ẹ̀yin fans mi, ẹ lọ sí abala àríwísí, ẹ kọ́ bẹ̀ pé Ọlọ́run ò ní fi obìnrin mú wa o. Ha! Gbogbo yín náà lẹ́dẹ̀ wo interview ìyàwó Austin Emmanuel tó.
Tó sọ gbangba gbangba pé Austin Emmanuel kó kúrò ńlé, ó fòun lẹ̀ pẹ̀lú ọmọ, ó lọ kó bá Aisha Raji. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló tún ti sọ pé lóòótọ́ lóòótọ́ ni Aisha Raji ló fẹ́ Austin Emmanuel. Ah! Obìnrin, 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 ẹ má jẹ́ ní tí pọ̀ lọ́rọ̀ yín, wàá ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé yín fún yín. Ẹ jẹ́ n kọ́kọ́ play interview Austin Emmanuel fún yín, bí Aisha Raji bó ṣe báyé Austin Emmanuel jẹ́ nínú Nollywood industry. Ah, mò ń bọ̀ ná. Ẹ̀yin abiyamọ ayé, ẹ share fídíò. Àwọn ọmọ wa wọn ò ní kó sọ́wọ́ látara obìnrin. Ẹ share fídíò yìí, ẹ share fídíò yìí. Mò ń bọ̀ ná. Ẹ kọ́kọ́ wo interview mo wà pẹ̀lú yín. Ẹ má lọ ibì kankan, kájọ gbádùn ètò pátápátá. Ó yẹ wo interview Austin Emmanuel.
I was dating a lady called Aishat Raji tí mo lọ mú wá. Aishat Raji. Èmi ò mọ̀ pé ó ń fẹ́ Toymax. I don't know. Torí mi ni mo kọ́kọ́ ń date ẹ̀. Along the line, ó bẹ̀rẹ̀ sí ń ta fíìmù fún Toymax. Èèyàn kan wá hint mi pé, "Ah, Austin, girlfriend ẹ̀ ń date Toymax o." Mo ní, "I don't know, I don't know." Mo ní kò kàn mí. Aishat wá ṣe ọkọ fún mi. Mi ìwà ìgbà tẹ́mi ti gbọ́n pé ó ń date Toymax, fẹ́ yẹra. Wọ́n ní báwo ni máa yẹra? Ó kọ̀ wá ṣẹ̀ mí. Mo kọ̀ sáré lo influence yẹn. Mo fi pákó ẹ̀ nù. Ó wá pe Toy pé, "Ah, Austin bá ti ń bóun jà. Time tá a dẹ̀ ń sọ yìí, they need me fún iṣẹ́."
Fún iṣẹ́.
So wọ́n ti wá ń lo, ọ wá fẹ́ máa use mi. Èmi ni mi ń direct, èmi ni máa kọ story. Toymax ló máa ta.
Ẹ̀ẹ́dẹ̀ ní gbowó àbí máa gbowó?
Ah ah, ṣebí girlfriend mi ló ní fíìmù.
Oh.
So wọ́n wá ń lò mí. Boyfriend kan ló máa direct, boyfriend kan ló máa
Ní máa ta.
Wọ́n á ní, "Really?" So wọ́n ṣe pè mí nìyẹn. Mo á ní mi ò ṣe mọ́. Mo kò yọwọ́ mi ni. Ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn. Mi ò sọ́rí. Ibi tí kíni tógun ti bẹ̀rẹ̀ nìyẹn. Boyfriend girlfriend mi wá pè mí sínú ọ́fíìsì. Wọ́n á sọ fún mi pé kémi gbọ́dọ̀ máa fi Àìṣà lọ. Ó wá pè mí sínú ọ́fíìsì wípé kémi máa fẹ́ Àìṣà lọ. Ah, mo ní sá. Ó mọ̀ pé èmi ò sọ fún mi ò sọ fún báyìí pé mo mọ̀ pé ó ń date Àìṣà. Wọ́n á ní, "Ah, ẹ má bínú sá o, mi kàn ní interest mọ́ ni. I'm fine." Lọ́ba ní ó bá mi sọ̀rọ̀, mi gbọ́. And then àwọn àti Olasco 5 and 6, àwọn méjì tó bá ń bẹ̀rẹ̀ lógun yẹn. Mi ò sọ́rí. Mo ti ní máa sọ lọ́jọ́ kan ṣá. Olasco Films àti Toymax Films Holding, àwọn ló sọ pé Austin gbọ́dọ̀ jábọ́.
Ẹ̀yin náà ti gbọ́ bí tógun ti wọ́ wá fún Austin Emmanuel. Ó sọ ó nítorí pé marketer èèyàn tí ń date Aisha Raji ńgbà tóun náà ń date ẹ̀, tó pè ní Toymax, òun ló sọ pé àfi dandan, Austin gbọ́dọ̀ jábọ́ nínú Nollywood. Tẹ́yìn náà bá sì rántí, ẹ ti rí i pé láti àwọn àsìkò kan láti rí Austin nínú movie mọ́, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ò mọ ìdí tí Austin ò fi appear nínú àwọn eré orí ìtàgé mọ́. Nígbà tí àsìkò ọ̀rọ̀ wá tó ní Austin náà wá sọ pé jẹ́ ń kúkú fọgbà yànga pé ṣe Aisha Raji nígbà tí ò rí mi lò mọ́, òun àti Toymax, ibẹ̀ ni wọ́n ti gbógun tì í tí wọ́n fi ní dandan lá àfi kó jábọ́ nínú Nollywood. Ó sì jábọ́ àbí ó jábọ́? Torí ẹ̀yin náà mọ̀ pé marketer lọ̀gá producer, marketer lọ̀gá actor àti actress. Kò ṣeé ṣe fún producer láti make ẹ̀ nínú Nollywood láì sọ́wọ́ marketer nú, torí marketer ni ó bá producer, ni ó bá ta movie. Ah, mo sọ fún yín, ẹ̀yin abiyamọ ayé, a ò ní kó sọ́wọ́, àwọn ọmọ wa ò ní kó sọ́wọ́ nípasẹ̀ obìnrin.